Kú ojúmọ́. Ẹ kú ojúmọ́. Ṣé dáadáa ni mo bá yín?
Ojúmọ́
Bó o lòrò àná ṣe rí o?
Ní ẹgbẹ́ra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ra jìgì ká túnra mú.
Ẹ gbọ́ra jìgì ká túra mú, ká múra iṣẹ́ lónìí.
Alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́.
UTOP Radio TV lẹ́ ń gbọ́.
Òwúrọ̀ lọ́jọ́.
Mo jíire lẹ́tọ̀ tó ń gorí afẹ́fẹ́.
Ẹni máa ríre o, wọ́n á ṣe bá o.
Pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́.
Ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Let's go, my beautiful sisters.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre.
Òwúrọ̀ lọ́jọ́.
Ẹni máa ríre.
Kí gbogbo wa ká lọ ríre lónìí.
Òwúrọ̀.
Ẹni bá máa ríre yóò ṣèbọ̀ òwúrọ̀ sẹ́ẹ̀.
Ẹni máa ríre o.
UTOP Radio TV.
Wọ́n á ṣe bá o.
Internet radio wey sabi, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá. Mojíire lètò, ètò ni Mojíire pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Abiodun Adédìméjì Àdìsá, Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, lórí ètò Mojíire ní ìkànnì UTOP Radio TV, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá.
Ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, jẹ́ ṣe bá òwúrọ̀ o. Let's go once again.
Òwúrọ̀ lọ́jọ́ ríre o.
Lórí ètò lónìí, ibi tí aroko tì sí lànà bẹ́ẹ̀ láti máa bẹ̀rẹ̀.
Òwúrọ̀.
Gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi nínú ọkọ̀, ẹ̀yin ajíwárin, láṣẹ Olódùmarè, ẹ ò ní ṣì í wà o.
Òwúrọ̀ lọ́jọ́. Wọ́n á ṣe bá òwúrọ̀.
Ọ̀nà ò ní dìgbẹ́ mọ́ yín lójú o. Gbogbo ẹ̀yin arìnrìn àjò, láṣẹ Olódùmarè, ẹ ò ní ràrìn rá o, ẹ ò ní bọ́ sọ́wọ́ ajínigbé.
Good morning.
Gbogbo ẹ̀yin ọmọléèwé pátápátá, àṣeyọrí lẹ́ ó máa ṣe o.
Good morning, I greet you. We got some work.
Ìyálájẹ́, ìyálọ́jà tí ń gbọ́ ètò yìí lórí agbègbè yìí ní ìkànnì yìí, UTOP Radio, ẹ ṣòwò jèrè, ẹ ó jèrè, ẹ ó sì fi èrè jẹ̀kọ́ yangan.
If you do your work with honesty and
Gbogbo ẹ̀yin tí ń wáṣẹ́, kọlọ́run Olódùmarè kó pèsè iṣẹ́ rere fún yín o.
Very soon, said
Mo ti ń súre fún yín náà nìyẹn.
I live within the law.
Gbogbo ẹ̀yin tí ń bẹ lórí àkéte àìsàn, mo gbàdúrà òmìnira àti àlàáfíà pípé kọlọ́run Olódùmarè kó fi fún yín o.
How do you do?
Ilé tó wà nínú hílàhílo, mo gbàdúrà, mo sì pàṣẹ àlàáfíà sí inú ilé bẹ́ẹ̀.
Good morning, guy.
Mo jíire lẹ́tọ̀ pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi lé tìpìlẹ̀ tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn. Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká lọ tààràtààrà síbi tí à ń lọ.
Ti mọ́ ara mi, ẹ̀gbéra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́.
Mo ti gbéra ńlẹ̀.
Ẹ̀mí ẹ̀gbọ́nra jìgì ká túnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá o.
Fún ìpolówó lórí ètò yìí, ẹ pè mí sórí aago mi 08164227860 tàbí 09156575756. Ọdún mi àgò 09157564995. Mo jíire o. Ẹ jẹ́ ká lọ tààràtàrà síbi tá à ń lọ nítorí ìjọba àkókò. Bẹ́ẹ̀ ni, ibi tá a bá ń lọ òun ni ká yà sí.
Ẹ̀yin náà mọ̀ wípé tẹ́ bá ti ń gbọ́ instrumental yìí, tó bá ti ń dún ní pápápá, tó ti ń dún ní ṣẹṣẹṣẹ, ẹ ti mọ̀ wípé kò sẹ́ni méjì tó gorí ẹ̀rọ agbágbé. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, mo tún ti dé pẹ̀lú ọ̀rọ̀ ìṣítí lórí ètò Mojíire yìí ní ìkànnì tí ò gbàrẹ́ ẹnikẹ́ni dá, YouTop Radio TV, internet radio wey sabi, internet radio èyí tó mọ ohun tó ń ṣe ni. Kí lóhun tí à ń bá bọ̀ lánàá? Ohun tí à ń bá bọ̀ lánàá, òun ni mo pè àkórí rẹ̀ ní "Olè ní má jẹ́ kó mú ọ mọ́lẹ̀". Olè ní má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ohun tí mo bá bọ̀ lánàá, òun ni mo pè ní "Olè ní má jẹ́ kó mú ọ mọ́lẹ̀". Mo sọ fún ọ lánàá wípé olè tí mò ń sọ nípa rẹ̀ yìí, ó lágbára ju Shina Rambo, ó lágbára ju Anini, ó sì lágbára ju Oyènúsì lọ. Àbó gbọ́, mo sọ fún ọ lánàá wípé olè tí mò ń sọ nípa rẹ̀ yìí, tí mo pe orúkọ rẹ̀ ní ìjáfara, kò sí bí agbófinró bó ti lágbára tó, kò ní lè ṣe kíni, kò ní lè gba ẹnikẹ́ni tí olè yìí bá mú tó bá mú mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ìdí nìyí tí ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó ṣe ń fọn rere lórí ètò yìí wípé ìjáfara, olè ni má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tó bá yẹ kó o ṣe lónìí, má sọ ọ́ di lọ́la o, nítorí wípé ohun tó yẹ kó o ṣe lónìí, tó o bá ṣe lónìí, ó ṣeé ṣe kó bọ́mọ ọ lọ́wọ́. Ẹ̀hẹ́, mo ní kí ló tá ń pè ní ìjáfara? Ìjáfara jẹ́ kí sísún àkókò, fífi ìgbà dọ́là lórí ohun tó yẹ kí ènìyàn ṣe. Sísún àkókò dọ̀la lórí ohun tó yẹ kí ènìyàn ṣe, ìjáfara ni o. Ìjáfara jẹ́ fífi àkókò ṣòfò lórí ohun tó yẹ kó o ṣe lásìkò kan, kó o máa dàgbà sí i. Àwé, ìwọ olùgbọ́ mi tí ń gbọ́ mi nínú ọkọ̀ yìí, tí ń gbọ́ mi nínú ọ́fíìsì yìí, ìwọ tí ń gbọ́ mi nílé ìwé yìí, ìwọ tí ń gbọ́ mi níbi ọjà yìí, má jẹ́ kí ìjáfara kò sọ ọ́ mọ́lẹ̀ o, nítorí pé olè tí ń múni dandan ni òun ni. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ o mọ̀ wípé ẹni kádàrá ń dà láàmú kò tó nǹkan? Bẹ́ẹ̀ ni bàbá, ẹni kádàrá ń dà láàmú kò tó nǹkan. Ẹni ìjáfara yí lágbódà síná, àwọn ló pọ̀ rẹpẹtẹ. Mo ní kí n tó sọ kó lè yí ọsẹ wípé ẹni kádàrá ń dà láàmú kò tó nǹkan, ẹni ìjáfara yí lágbódà síná, àwọn ló pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni, ogun ìjáfara ló ń ja ẹlòmíràn tó sì ń sọ wípé ogun ìdílé tàbí ogun ìran ni. Wò ó, àwọn àjẹ́ ìdílé àti àjẹ́ ìran rẹ, má jẹ́ ń tọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà wọn rí tiẹ̀ rò, ṣùgbọ́n ogun tí ń jà ọ́ gangan, olè tí ń jà ọ́, abẹ́ aṣọ rẹ ló wà. Olè jáfara ni. Wò ó, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ogun tí ń jà ọ̀pọ̀lọpọ̀ sẹ́ẹ̀, ogun ìjáfara ni, kì í ṣogun ìdílé tàbí ogun ìran, ogun òfìkan falẹ̀ ni. Kéèyàn máa fi nǹkan falẹ̀ dọ̀ àsìkò tó yẹ kọ́ ọmọ léèwé kàwé, tó ní màá kà á lọ́la. Wò ó, tó bá sún kẹ̀rẹ̀kẹ́rẹ́, tó sún sọ́sọ́ síwájú, bíi olè lóru ni ìdánwò àwa wọlé. Nígbà tí ìdánwò bá wọlé tán, àwa máa wá máa sáré, a máa sáré sí ojú ewé, a máa sáré sí ojú ìwé, kò wá níbi tó fẹ́ kà mọ́, torí pé ó ti fi ìjáfara, ó ti jẹ́ kí ìjáfara kó gbóhùn mọ́lẹ̀. Olè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ṣé o gbọ́ mi? O lè ní àkókò tó yẹ kọ́mọ léèwé kàwé, ẹ jẹ́ ó kàwé o. Àkókò tó yẹ kó o ṣe ìdókòwò, the time you need to invest, do not postpone, invest. Àkókò tó yẹ kó o ṣèdókòwò, má sún sọ́là, má jáfara lórí rẹ̀. Òwò tó bá yẹ kó o kówó lé lónìí, ṣèwádìí rẹ̀ dáadáa. Mo ti sọ ní àwọn ìgbà kan, ṣèwádìí òwò yẹn dáadáa. Tó bá sì ti rí ilẹ̀ rẹ̀ dájúdájú, má sún sọ́la, rí i pé o ṣèdókòwò yẹn, torí wípé olè tí ń múni tí agbófinró kò lè gbani lọ́wọ́ rẹ̀, òun nìjáfara o. Máa gbọ́ mi àwé wípé olè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ìjáfara, ó lè ní, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ìwọ náà mọ ibi tó yẹ kó o ti dé lónìí, ṣùgbọ́n màá ṣe lọ́la, màá ṣe lọ́la, màá ṣe lọ́la ti sọ ọ́ di ẹrú nínú ẹgbẹ́ àti igbá ẹ̀kọ́lẹ̀ láwùjọ. Màá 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 ṣe lọ́la, tó bá di lọ́la, á tún kọ̀la. Wò ó, ìjáfara, olè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Yorùbá sọ wípé ìgbà ara là á búra, ẹnìkan kì í bú Ṣàngó nígbà ẹ̀rùn o. Ṣé o gbọ́ mi? Ìgbà ara báyìí òun là á búra. Ìgbà tó bá yẹ kí ènìyàn ṣe ohun tó yẹ kó ṣe ló yẹ kó ṣe o, nítorí wípé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọjọ́ sì ń dalẹ́ nìyẹn. Bó o ti rí lánàá, bẹ́ẹ̀ kọ́ lórí lónìí. Iye ọjọ́ orí rẹ lánàá, bẹ́ẹ̀ kọ́ lọ́jọ́ orí rẹ lónìí. Kí ló dé tó wá ń jẹ́ kí o lè yí kó wá máa mú ọ mọ́lẹ̀? Màá jáfara. Ìgbà tó yẹ kó o re léèwé, o ò lọ sí léèwé. I will do it later, I will do it later. Wò ó, ta ló sọ fún ọ wípé ọ̀la tó ń wò yẹn wípé wàá ní?
Mo kàn ní kí n ṣe ọ níyè ní o. Bẹ́ẹ̀ ni, ìwọ náà jẹ́ kan pàtàkì lára àwọn èèyàn tí máa ń sọ wípé ṣèbí Yorùbá sọ wípé kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ́. Òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ dájúdájú lórí ètò yìí lónìí. Lóòótọ́ ni Yorùbá sọ wípé kò sí ìgbà tá a dáṣọ tá a rílẹ̀ fi wọ́, ṣùgbọ́n ohun tó dára ni kí ènìyàn dá aṣọ ní àsìkò tí yóò rí ọrùn fi gbé e dúró o. Kó má jẹ́ pé ìgbà tó bá ti di yẹ̀gẹ̀yẹ̀gẹ̀, tí bàbá ti ń dànù, tí màmá ti ń dànù, nígbà yẹn lẹ fẹ́ lọ dá sányán, lẹ fẹ́ lọ dá àlàárè bàbá aṣọ fún, kò ní rọrùn fi gbé dúró mọ́. Lóòótọ́ ni mo wá ń sọ fún ọ lónìí wípé ìgbà tó dára kí ènìyàn dáṣọ ni ìgbà tó rí ọrùn láti fi gbé dúró. Ó lè ní ìjáfara, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Àwé ìwọ olùgbọ́ mi nínú ọkọ̀ yìí, nínú ilé ìwé yìí, nínú ọ́fíìsì yìí, níbi ìtajà yìí, má fi àkókò dọ́là, nítorí wípé bó o bá jẹ́ kí ìjáfara mú ọ mọ́lẹ̀, ohun tó yẹ kó o ṣe lónìí tó o bá ṣe lónìí tó fẹ́ sọ di ọ̀la, ó ṣeé ṣe kí nǹkan tó o fẹ́ ná ₦1 lé lórí lónìí kó ti di ₦10 tó wá di lọ́la o. Ìjáfara o lè ní tó bá jẹ́ kó mú ọ mọ́lẹ̀, wò ó, wàá máa fomijé wá orí ọ̀fẹ́ tàbí àǹfààní tó o pàdánù lánàá nítorí pé o ti fi jáfara. Jẹ́ kí n sọ díẹ̀ fún ọ nínú ohun tí nínú ìrírí tí mo rí lórí ọ̀rọ̀ ìjáfara yìí. Àní láwọn ọdún kan sẹ́yìn, nígbà tí ìran YouTop Radio TV yìí tó ń gbéra sọ nínú mi, mo wá kàn sí ilé iṣẹ́ kan tí ń ṣe website. Mo bèèrè lọ́wọ́ wọn wípé mo fẹ́ ṣe website o fún radio station yìí táwọn èèyàn á fi máa gbọ́ mi lórí ẹ̀rọ ayélujára lákòókò tí mò ń sọ yìí, àti àwọn ohun gbogbo àti àwọn ènìyàn tí máa kó lọ tá a máa train fún iléeṣẹ́ yìí. Gbogbo àpapọ̀ iye tí wọ́n ní mú wá ó jẹ́ 100,000, 100,000. Mo wá pé wò ó, máa ṣe lọ́la, máa ṣe lọ́la. Ṣùgbọ́n ní kòpẹ́kòpẹ́ yìí, mo wá kàn sí iléeṣẹ́ òun padà wípé ó ti tó àkókò, mo fẹ́ ṣe ohun tí mo ti ń bá yín dúnàdúrà lé lórí. Ǹjẹ́ o mọ iye tí wọ́n pe iye tí ó dì lónìí láìsí owó tírénì àwọn ènìyàn ń bẹ̀? Wẹ́bsáìtì yìí nìkan ti di 450,000. Ǹjẹ́ wá rí wípé nínú ìrírí ni mo fi ń sọ̀rọ̀. Ìjáfara ó léwu. Bẹ́ẹ̀ ni, ìjáfara ó lè ní, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Lónìí ó ti di 450,000. Bẹ́ẹ̀ ni, 450,000 òun ni ló dà lónìí. Ohun tó yẹ kí n fi 100,000 ṣe, mo wá ń wá 450,000 láti fi ṣe lónìí. Ǹjẹ́ ò rí wípé ìjáfara tó rí yẹn ó lè ní, tó bá mú ọ mọ́lẹ̀, agbófinró kò ní lè gbà ọ́ lọ́wọ́ rẹ̀. Kí làwọn ewu tí ń bẹ nínú ìjáfara? Jẹ́ kí sáré yànnàná rẹ̀ nítorí ìjọba àkókò. Àkọ́kọ́, bí ènìyàn bá fi àkókò falẹ̀ tó jẹ́ kí ìjáfara kó mú òun mọ́lẹ̀, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọ́n máa ń padà sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni, ìjáfara máa ń sọ ènìyàn dẹni padà sẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni, ó lè ní ohun tí ó yẹ kó o ṣe lónìí tó o bá ṣe é, ó máa dá ọ padà sẹ́yìn, nítorí pé ibi tí àwọn ẹgbẹ́ rẹ ti ré kọjá, ìwọ á ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní kàkàbà láti ibẹ̀ ni, torí wípé ìgbà tó yẹ kó o sáré pẹ̀lú wọn, ò bá wọn sáré. Ìwọ ọ̀rẹ́ mi, má jẹ́ kóhun tó o máa ṣe lónìí má sọ ọ́ di ọ̀la. Ìjáfara léwu, òun ni mo ṣe pe àkórí ètò yìí ní ó lè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ìjáfara ó lè ní ìjáfara sẹ́ẹ̀, tó bá mú ọ mọ́lẹ̀, agbófinró tàbí àmọ̀tẹ́kùn kò ní lè gbà ọ́ lọ́wọ́ irú olè bẹ́ẹ̀. Nítorí náà, má fi ohunkóhun jáfara. Ewu kejì tó wà nínú ìjáfara ni wípé ó máa ń jẹ́ kí ènìyàn kó ná ju ohun tó yẹ kó ná lọ lórí ohun tó yẹ kó ṣe. Bẹ́ẹ̀ ni, àwọn kan wà tó yẹ kí wọ́n kọ́lé, ṣé mo sọ fún ọ lánàá, àwọn kan ti di chief tenant sínú ilé mẹ̀rẹ́ǹtì. Nígbà tí iná wọn ń jó, wọn ò fi iná wọn jó nǹkan kan. Nígbà tí wọ́n ń ta sìmẹ́ǹtì ní ₦20, àwọn kan ní owó yìí ṣùgbọ́n wọn ò rà. Lẹ́ni báàgì sìmẹ́ǹtì kan ti di ₦4,000. Ṣé o wá rí báyìí? Wá wo ₦20 sí ₦4,000, ṣé ó jọra wọn? Ìjáfara ó lè ní, tó bá mú ọ mọ́lẹ̀, ọ máa yí kítíkítí ń bẹ̀ ni. Wo, mo sọ yìí, mo dúró ná nítorí ìjọba àkókò, kí àwọn ètò mìíràn kó lè gorí afẹ́fẹ́ ní kí n má bàa dá ọ lágara. Ṣùgbọ́n fa etí rẹ kò sì jẹ́ kó dímọ̀ fún ọ wípé ìjáfara ó lè ní, tó bá mú ọ mọ́lẹ̀, wò ó, wàá máa yí ń bẹ̀ ni. Nítorí náà, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, mo sọ yìí, mo dúró náà o, ká tún nípàdé lọ́la láṣẹ Olódùmarè. Mojíire lètò, ètò gangan ni Mojíire. Láti bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò yìí, ẹ pè mí sórí aago mi 09157564995 tàbí 08164227860. Mojíire o.
Ọjọ́ o.
Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́ẹ̀ lẹ́dàá mi ṣàgbéró.